Ẹ wá já béèrè lọ́wọ́ gbogbo aláṣìṣe ayé tó pè rẹ̀ lóníṣẹ̀ṣe. Ọlọ́run tiẹ̀ tó ń pè lọ́lọ́run rẹ nílẹ̀ Yorùbá, bóyá Ṣàngó ló ń pè, bóyá Ọbàtálá ló ń pè, àti Ògún, gbogbo àwọn ọlọ́run yìí tẹ́ ẹ mọ́ ń pè, tẹ́ ẹ mọ́ ń pè lọ́lọ́run tó ń dá yín lóhùn. Àwọn oníṣẹ̀ṣe wà ní Brazil náà. Ẹ béèrè lọ́wọ́ oníṣẹ̀ṣe Brazil pé kí ló kọ ọlọ́run tiwọn. Àwọn ò gbọ́ Ṣàngó rí, àwọn ò gbọ́ Bàtálá rí, àwọn ò gbọ́ Ọya rí, àwọn ò gbọ́ Ògún rí. Bẹ́ẹ̀ bá tún dé India, ẹ béèrè lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe bẹ̀ ike kí ló kọ ọlọ́run tí yín. Ó kọ táwọn ará India bá dá pé ọlọ́run àwọn ń jẹ́ yóò yàtọ̀ sí ti ará Brazil, á yàtọ̀ sí ti ará Nàìjíríà, bẹ́ẹ̀ ló ṣe wá yàtọ̀ káàkiri ayé. Definitely, ọlọ́run tí gbogbo oníṣẹ̀ṣe ń sìn, ọlọ́run tó pọ̀ ní, kì í ṣe ọlọ́run ẹyọ kan. Gbogbo oníṣẹ̀ṣe ìlú kọ̀ọ̀kan ló lọ́lọ́run ọ̀tọ̀ọ̀tọ̀, àmọ́ gbogbo mùsùlùmí ayé, ọlọ́run kan náà láti tẹ́jú Allah.
Ẹ jẹ́ ká mú láti ibi tí àáfàá yẹn tó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Àwọn aláṣìṣe, àwọn wo gan ni aláṣìṣe? Kí ni nǹkan tá à ń pè ní àṣìṣe? Àṣìṣe ni kéèyàn máa ṣe nǹkan tí ò yẹ kó ṣe, nǹkan tí kò kí ń ṣe tọ̀dọ̀ tiẹ̀, bí kéèyàn máa fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀, kó máa pera ẹ̀ ní nǹkan tí ò jẹ́. Ìyẹn ni à ń pè ní àṣìṣe. Àwọn wo gan ni aláṣìṣe? Ẹ jẹ́ ká lọ sí Quran, Quran chapter 14 verse 4. Kí ni nǹkan tó sọ? Ó ní a kò rán òjíṣẹ́ kan níṣẹ́ àfi pẹ̀lú èdè àwọn ènìyàn rẹ̀, nítorí kí ó lè ṣàlàyé ẹ̀sìn fún wọn. Nígbà náà, Allahu yóò ṣì ẹni tí ó bá fẹ́ lọ́nà, ó sì máa tọ́ ẹni tí ó bá fẹ́ sọ́nà. Òun ni alágbára ọlọ́gbọ́n. Nǹkan tí ẹ̀yà yìí ń sọ fún wa ní pé ìwọ tó bá ń tẹ̀lé òjíṣẹ́ tí kò sọ èdè ẹ, aláṣìṣe ni ẹ. Tá a bá wá wò báyìí sìn, àwọn táwa ń tẹ̀lé, èdè wa ló ń sọ, àwa ò kí ń ṣe aláṣìṣe. Tẹ́ bá wo àwọn akótilétà, àwọn ọmọ ẹrú, ẹ rí wípé wọ́n ní ilẹ̀ Lárúbáwá làwọn ti wá. Àwọn gangan ni aláṣìṣe. Tán bá iṣẹ́ láti àárọ̀ ọjọ́ wọn, wọ́n ní láti kó owó wọn lọ sí ilẹ̀ Lárúbáwá. Tán bá fẹ́ sin ọlọ́run wọn, nǹkan tán pè ní ọlọ́run wọn tó jẹ́ ṣìgìdì ilẹ̀ Lárúbáwá, wọ́n ní láti kọrí sí ilẹ̀ Lárúbáwá. Àwọn gangan ni aláṣìṣe. Ẹlẹ́ẹ̀kejì, àfáà yìí sọ̀rọ̀ pé Ògún, Ṣàngó, kò séèyàn kankan tó pe Ògún, Ṣàngó, kò wọ́n kì í ṣe ọlọ́run Lódùmarè. Ibẹ̀lẹ̀ máa ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí, Fúlàní ni wọ́n. Wọ́n mọ̀ yàtọ̀ láàárín ọlọ́run Lódùmarè, òrìṣà, irúnmọlẹ̀. Tẹ́ bá mọ̀ pé Allah lẹ fẹ́ sìn, ẹ kó ẹrù yín kẹ́ máa lọ sí ilẹ̀ Lárúbáwá. Irọ́ lásán òun ni ẹ̀sìn Islam. Ẹ̀yin èèyàn wa, Allah kò kí ń ṣe ọlọ́run Lódùmarè. Bàtà tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, ó ní agbára ju Allah lọ. Allah ò lè ṣe nǹkan kan, Allah ò jẹ́ nǹkan kan. Ẹ̀yin tẹ́ ń pe Allah tí ẹ ò kí ń ṣe ọmọ Lárúbáwá, wọ́n kó yín lẹ́rú ni. Ìkónilẹ́rú ni kẹ́ ẹ wò ṣùnṣùn, kẹ́ ẹ máa bá wọn sin ère ìlú onílùú. Tẹ́ ẹ bá mọ̀ pé fẹ́ sin ère, ẹgbẹ́ ère lọ́dọ̀ yín kẹ́ ẹ máa sìn lórí ilẹ̀ yín. Ẹ mọ̀ pé nǹkan tẹ́ ń pè ní ọlọ́run yín, ilẹ̀ yín ló wà. Allah kò kí ń ṣe ọlọ́run Lódùmarè, ère lásán ni. Paracetamol 10 naira ó lágbára ju Allah lọ. Mo sọ yìí, mo dúró, ó dìgbà.